Ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
Alhamdulillah.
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 Alhamdulillah Rabbil alamin.
Alhamdulillah Rabbil alamin.
Sallu ala nabiyyil karim.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Bá a ti lè dúpẹ́ mọ́ yìí.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká sọ pé AlhamduliLlahi rabbil alamin.
Alhamdulillah Rabbil alamin.
A ní ṣẹ̀ṣẹ̀ máa béèrè pé kí ló jẹ́ àdúpẹ́, torí pé àwọn kan bẹ tó yẹ pé àjọgbà àwẹ̀ lẹ́sìn náà ni, àmọ́ tó lóyìn Ọlọ́run ní kọ́kọ́ aláyé mọ́.
Àlùfáà ní àníṣẹ̀ṣẹ̀ máa sọ fẹ́ni kọ̀ọ̀kan pé kí ló jẹ́ àdúgbẹ́. Gbogbo wa náà la mọ̀ bí àwọn kan bẹ tẹ́gbà pẹ̀lú wọn lájọ́ gbà rẹ̀ lẹ́sìn, àmọ́ pẹ̀lú agbára Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí láyé mọ́ wákàtí ọ̀wọ̀ yìí.
Kìí sì ṣe pé wọ́n sẹ́lọ̀.
Àwọn yóò ṣẹ́ lọ́hùn.
Kádàrá àti wọn ló ní wọn ò ní dúró bá wa sí mọ́.
Kádàrá tọ́lọ́wọ́ bá ti pè gbogbo wọn kalẹ̀, òun náà ló ti níwọ̀n ní dúró bá wa gbà rẹ̀ yìí.
Àwọn tá a sì ṣẹ́kù náà kìí pé mímọ̀ sí wa ni.
Àwọn tọ́lọ́wọ́ ṣẹ́kù náà kìí ṣe pé mímọ̀ ṣe wa ni.
Tọ́sọ wa dọdún nìyí.
Kìí ṣe mímọ̀ ṣe wa lọ́sọ̀wọ́ di ẹni tí ń gbàwẹ̀ tá a mú àwẹ̀ lọ́dún yìí.
Tí ẹ bá tún wá bára rẹ̀ pé kètì lọ, ìtókù náà ní kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tí ẹ bá bá rẹ̀ bóun yìí ń bẹ láyé táwọn kan sì ń lọ, ìtókù náà ní kọ́tọ̀ náà máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ jẹ́ ká dúpẹ́ lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah.
Adúpẹ́ wọ Ọlọ́run ipe lọ́dún ní gan o tó ṣe wá kú lọ́dún ní.
Alhamdulillah.
Àwọn tí Ọlọ́run wá ní kó bá mọ́, ó yẹ ká tọrọ àdúrà fún wọn. Torí pé èyí tó ti ẹ̀bùn háyà tọ́kàn wá gbẹ̀gbẹ̀gbẹ̀ ìní àwọn tí bàbá wa tí wọ́n lọ nílọrin wọ̀nyí líra wọn.
Wọ́n ní àwọn tí wọ́n lọ́gbọ́, àmọ́ ń tọ́ka wá pọ́n gbẹ̀gbẹ̀, òun náà la bàbá wa tí wọ́n lọ láìpẹ́ yìí nílọrin.
Àwọn bàbá wa, ìmáàmù wa àgbà tí wọ́n jẹ́ Imam Fúlàní Muhammad Bashir
Rahimahullah rahmatan wasi'a.
Bun Maulana Salih Asaifi Al-Fulani.
Rahimahullah.
Bàbá wa náà ọlọ́pàá wa yá fi wọn.
Àmín.
Inú àwọn tá a ní wọ́n lọ yìí, àwọn náà bàbá wa àgbà, ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìlọrin, bàbá wa Muhammad Bashir Saleh Al-Fulani, Ọlọ́run kó bá wa kẹ́ wọn.
Àmín.
Láàrin ọjọ́ mélòó náà ni wọ́n tó fi lọ pẹ̀lú àwọn bàbá wa, pòfẹ́sọ̀ wa, dòkítọ́rù wa Bìnìbáṣí Láre Yusuf nísàlẹ̀ Gàmbàrí ní.
Nínú àwọn gbàǹgbà tí wọ́n tún lọ nílùú Ìlọrin, òun náà ni bàbá wa pòfẹ́sọ̀ wa Bidmos Láre Yusuf nísàlẹ̀ Gàmbàrí, àwọn náà tún lọ lẹ́yìn bàbá ta ìmáàmù.
Lẹ́nu bàtàwọn náà tó lọ yọ́lọ́lọ́wọ́ ẹni tó tún ti lọ.
Ẹnu bàtà wa lágbà méjì ọlọ́lọ́mọ ya àwọn tó ti tún lọ bẹ́ẹ̀.
Wọ́n ti ń bí àwọn èèyàn sáyé, wọ́n sì ń bí àwọn èèyàn sọ́run náà.
Torí pé bá a ti ń bá àwọn èèyàn sáyé, bẹ́ẹ̀ ni wọ́n tún bí àwọn èèyàn sọ́run.
Ìta ìsáàbù náà ní ká tọrọ àforíjì fún wọn.
Ìta àdìsọ́fún náà ní ká tọrọ àforíjì fáwọn tó ti lọ.
Ká sì tọrọ àdúrà fún wọn.
Ká sì tọrọ àdúrà fún wọn.
Ẹwà tá a sì kù náà, Kí a mọ nǹkan tí a ń ṣe.
Kí àwọn tá a sì kù náà káwa náà tún wá mọ nǹkan tá à ń ṣe.
Ipe àwọn atọ́lọ̀ sẹ́kù yìí náà kò sí tí ò lè ṣẹlẹ̀.
Káwa náà mọ̀ pé àwọn tó lọ sẹ́kù náà kò sí tí ò lè ṣẹlẹ̀ sí wa.
Ká di ẹrù wa dáadáa.
Kí gbogbo wa náà ká lè di ẹrù wa dáadáa.
Àwọn àbẹ̀ àwọn Olúwa tó ṣẹ̀dá wa. Ṣàlékún ìkẹ́ fún ṣe wà á lè o àtàwọn àfáà bí iṣẹ́ wà á dàgbà nílùú Ìlọrin àti Nàìjíríà o, pàwọn pọ̀kẹ́ ọ̀sàgbéga fún wa ẹ̀ pàwọn pọ̀kẹ́ kò sí wọn lẹ́ni.
Àwọn àbẹ̀ Olúwa ló ṣẹ̀dá wa.
Ẹ sọ bẹ́ẹ̀.
Àlékún ìkẹ́ fún ṣe wà líbi o. Àtàwọn àbá iṣẹ́ wà dàmú.
Wọ́n tẹ̀lé.
Ìlú Ìlọrin àti Nàìjíríà o. Bàbá àgbọ̀kẹ́ kó ṣàgbéga fún wa. Báwọn àgbọ̀kẹ́ kó ṣe máa lẹ́ni rẹ̀.
Àwọn bàbá wa látijọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀, gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ láti rí àfáà Alimi, wọ́n wá fi kárí gbogbo àwọn àfáà wa tó kù tí wọ́n wá fi wá dé Mọ̀lánà Sheikh Adam Abdallah, ọlọ́pọ̀ wa yá bí wọn. Àwọn bẹ̀ ọ́ Olúwa
Ṣẹ̀dá wa. Àlékún ìkẹ́ fún ṣe wà líbi o.
Àtàwọn àfáà
Iṣẹ́ wà dàmú. Ìlú Ìlọrin àti Nàìjíríà o. Àwọn àgbọ̀kẹ́ kó ṣàgbéga fún wa.
Bàbá
Àgbọ̀kẹ́ kó ṣe máa lẹ́ni rẹ̀.
Gbogbo wa náà lára ti táàlì máa kà wọ́n lọ́kọ̀ọ̀kan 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 nílé kọ̀ọ̀kan, Ọlọ́ọ̀nì kan náà lọ́mọ yẹn wọn tí wọ́n nà ojú ọ̀nà yìí délé Haúsá yìí, tí wọ́n nà ojú ọ̀nà yìí dé Nàìjíríà. Àwa ń bẹ̀ ọ́ Olúwa
Tó ṣẹ̀dá wa. Ṣàlékún ìkẹ́ fún ṣe wà líbi o.
Àtàwọn àbá
Iṣẹ́ wà dàmú. Ìlú Ìlọrin àti Nàìjíríà o. Bàbá àgbọ̀kẹ́ kó ṣàgbéga fún wa. Bàbá àgbọ̀kẹ́ kó ṣe wá lẹ́ni rẹ̀.
Gbogbo wa tọrọ fún ọlọ́pọ̀ bá àgbàdo àwọn.
Àmín.
Obìnrin yìí wọn ọlákúrú wà lọ.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá wa tó wá kù lónìí nínú ọgbà wa ní Markaz, ara táwọn wínú, Ọlọ́ọ̀sẹ́ bàbá kù.
آمين. الله الحمد لله.
Ọlọ́ọ̀sẹ́ bàbá kù.
الحمد لله.
Ọlọ́pàá ọ̀sẹ́ bàbá wa kù kí wọ́n á lékún àlàáfíà ara náà ní jojoojúmọ́.
الحمد لله.
Eléyìí gan ọpẹ́ kan ní àwọn àbẹ̀ Olúwa
Tó ṣẹ̀dá wa. Ṣàlékún ìkẹ́ fún ṣe wà líbi o. Àtàwọn àbá Àdàmà.
Ẹ̀ síbẹ̀ ni.
Ìlú Ìlọrin àti Nàìjíríà o. Bàbá àgbọ̀kẹ́ kó ṣàgbéga fún wa. Bàbá àgbọ̀kẹ́ kó ṣe wá lẹ́ni rẹ̀.
Mo rá bàbá lánàá, inú mi tó wá dùn.
Allah.
Ike wọ́n wọnú tẹ̀síìrì náà ní kárakára. Àwọn àbẹ̀ Olúwa.
Tó ṣẹ̀dá wa.
Àlàáfíà rẹ̀ Ọlọ́run lẹ́kùn wọn bẹ́ẹ̀.
Ṣàlékún ìkẹ́ Líbi o.
Àtàwọn àbá iṣẹ́ wò bá ó bẹ́ àtàwọn àbá bí iṣẹ́ wò bẹ́ẹ̀ kọ́ rẹ̀. Nílò Ìlọrin àti Nàìjíríà o.
Báwọn àgbọ̀kẹ́ kó ṣàgbéga fún wa. Àwọn àgbọ̀kẹ́ kó ṣe máa lẹ́ni rẹ̀.
Gbogbo àbá tó ti lọ jẹ́ bàbá wa ti bẹ́ẹ̀ lónìí náà tí wọ́n tó tààtọ̀ rẹ̀ nígbù fáànà bàbá ọba ọlọ́kọ̀ ya ó sì dáadáa fáànà.
Àmín.
Ó yẹ Kẹ́mi owó kò jù báyìí lọ.
Àmín.
Ibi ọ̀rọ̀ bàbá wa ilé ti di pé Ọlọ́run lálàáfíà lọ́lẹ̀ ní gbogbo.
Allah. Allah.
Kì í sọwọ́ ẹnìkan.
Ọlọ́run bàbá wa àgbà lágége, òun náà ní gbogbo ó ti máa mọ̀ pé Ọlọ́run ọba ló ní ẹ̀mí, òun ló sì làlàáfíà, òun ní fún yàn.
Bọ́ bá sì yọ̀ǹdẹ̀ kọ̀sẹ́ ló lè gbà á.
Ẹni tọ́lọ́run bá bá sì yọ̀ǹda ẹ̀mí fún, tó yọ̀ǹda àlàáfíà fún, kò sí ẹni ó lè gbà á lọ́wọ́ ẹ̀.
Tọ́ bá sì lówó ọgbà kọ̀sẹ́ ni tó lè gbogbo ìrísí rẹ̀.
Bọ́lọ́run bá bá sì ṣe tán tọ́lọ́run fẹ́ gba Nǹkan òun kò sẹ́ni tó lè rìlíṣì ẹ̀.
Ìta máa bẹ̀ lọ́nà ní gbogbo èyí tá a bá rí tá a bá lò ń bẹ̀. Bọ́ bá ti kọ́ mọ àbí bọ́ bá ti kó tó. Àti bọ̀tán kú kọ́lọ́ mọ́jọba aláyè náà.
Àwọn ọbẹ̀ lọ́run sí tọ́lọ́ bá fún wa lálàáfíà tó sì fún wa lẹ́mìí gígùn. Ọlọ́run
Àfáà ó kàn pariwo ni farabalẹ̀ wí.
Gbogbo tọ́lọ́ bá fún wa lálàáfíà tó sì fún wa lẹ́mìí gígùn àti bọ̀tán òun náà ló ṣe pàtàkì kọ́lọ́ kó fún wa láti bọ̀tán.
Bá a ti ń tọrọ àti bọ̀tán fún wa là ń tọrọ fúnra wa náà. Kìí ṣe téèyàn pé tó ṣe láyé tọ́pẹ́ láyé lọ pàtàkì jù bí kí ló ṣe bẹ́ẹ̀, kí ló ṣe bẹ́ẹ̀.
Àwọn náà ti ń tọrọ àti bọ̀tán báwọn táwọn wí yìí, bẹ́ẹ̀ náà làwọn náà ń tọrọ fún ara wa torí bẹ́ẹ̀ kẹ́pẹ́ láyé òun kọ́ ní pàtàkì kí la ṣe ń bẹ̀ ni.
Lára tọ́lọ̀ ògùn ata sí bẹ́ẹ̀ náà lè ta tó jòkó fún yìí. Iṣẹ́ tọ́lọ̀ bá ní kó kálukú máa ṣe, bọ́ bá ti gbà ṣe ọlọ́wọ́ gbé. Àmọ́ ẹni tó bá ní àǹkàlí, especially láàfà, àyà àyọ́mọ̀ wá já. Tó bá rí ibi tí ọ̀rọ̀ ẹ̀sìn tó dé dúró.
Lẹ́yìn tó bá ní láǹkà nínú àfáà tó bá níbi tó lẹ́sìn dé dúró, àyà rẹ̀ ọmọ wa já.
Especially ní Nàìjíríà yìí, ìgbé ládùúgbò gbogbo bá ti fẹ́ kí ní ọ̀dà tó táà sí gbìyànjú kó ṣe kí ní o kọ́dà ṣé nínú ẹ̀sìn nísìn àwa ń lọ wájú ní àbálẹ́yìn.
Pàtàkì jùlọ nínú Nàìjíríà, ẹ tó bá ní làákàyè yóò máa béèrè lọ́wọ́ ara rẹ̀, ṣé nẹ́ẹ̀sì wa Nàìjíríà yìí sáà lọ́wájú ní àbá lẹ́yìn, yóò máa béèrè.
Àwọn lọ́dọ̀ ní làákàyè èyí tí ó rí bẹ́ẹ̀ náà ni pé àlọ́wájú nínú ẹ̀sìn yà lẹ́yìn ni.
Àmẹ́ tó bá ní làákàyè tí ó rí náà ní pé àlọ́ lọ síwájú Nàìjíríà, à ń gbẹ̀yìn ní nínú ẹ̀sìn.
Torí pé ẹ̀sìn bẹ́ẹ̀ ti ní oògùn ni fún gbogbo àrùn tí ń ṣe ń kálukú. Tó bá di pé ìta wá lóògùn fún kọ̀sán, ètò wọ́ọ̀sì sí ni ó ti mọ̀ pé àárẹ̀ tí bá ti tọrọ nísìn ńlọ àní sọ pé lọ́wájú mọ́ ń ṣe kí ni o ilẹ̀ yìí ni.
Àlẹ́sìn tẹ́rí òun níbi ògùn ní gbogbo tá a bá wá ń lóògùn fún tí àlápẹ̀rẹ̀ rẹ̀ lára ẹni tá a ń lò ó fún tó ẹgbẹ́ tó ń padà sẹ́yìn, a mọ̀ pé ọ̀sìn ògùn náà ṣe.
Ọwọ́ á di ọwọ́ àwọn dókítọ̀ tí wọ́n bá gùdù tí wọ́n jẹ́ expert, àwọn consultant nínú àwọn dókítọ̀, wọ́n wá gbé aláàárẹ̀ náà kalẹ̀, wọ́n wá wádìí pé kí ní ó jẹ́jẹ́ kó gbogbo oògùn táwọn ń fún un kò ṣiṣẹ́.
Àwọn tó gùn máa di pé kọ̀ọ̀rọ̀ aláàárẹ̀ mọ́, ọ̀dọ̀ consultant náà ló kù tí wọ́n wá wádìí pé kí ni ó ṣe tọ́kù tá a ń lò fún òbí ṣiṣẹ́.
Tí wọ́n bá wá discover rẹ̀, wọ́n wá prescribe oògùn míì ní o, àbí kankan ni wọ́n ó ṣe ní o, ọwọ́ àkùkù ó ferí korí, wọ́n wá wọ́nà mí gbà.
Àwọn tá a pé consultant yìí, àwọn náà wàá fẹ́rí korí lé ọ̀rọ̀ aláàárẹ̀ náà lọ́nà wo la lọ.
Èyí làá fi dìde ní àyè ìgbé ìta afẹ́ sí nínú àwẹ̀ yìí ni pé afẹ́ diagnose tí ń ṣe wá gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ consultancy táà fi ń di pé gbogbo táà sí lẹ́sìn yìí náà kò ṣiṣẹ́.
Àbá ń dá abẹ́ ṣe fún aláwẹ̀ yìí, òun náà gbà lámàrí wa bí tí ń lọ inú ẹ̀sìn, àlẹ́gbẹ̀ wọn láàbù, àbílẹ̀ dagun láìsẹ̀ pé kí ni tí ń ṣe tẹ́kù tá à ń ṣe fẹ́sìn tí òfin ṣiṣẹ́ Nàìjíríà.
Nínú tá a bá wá sọ kálukọ́ ọmọ mo tiẹ̀.
Bó tá a bá sọ.
Ó fi hàn bọ́ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí nísìn, ọ̀rọ̀ wà sí kọ́ ọ̀rọ̀ ọmọ ni. Ọ̀rọ̀ ọmọ ni o. Torí àwọn èèyàn ọmọ yàtọ̀ láàrin wáàsí àtẹ̀sìn àti ìmọ̀.
Àwọn èèyàn ọmọ yàtọ̀ láàrin wáàsí àtẹ̀sìn àtìmọ̀, wọ́n máa ń dà pọ̀.
Wọ́n máa ń dà pọ̀, dídà pọ̀ yẹn wá jẹ́ kí gbogbo nǹkan mí náà tó dàrú bẹ́ẹ̀.
Ìdápọ̀ táwọn èèyàn ń dà pọ̀ ni òun náà lọ́wọ́ bá kí nǹkan tó máa wá dàrú mẹ́ẹ̀.
Bọ́lọ̀ ti gbẹ́sìn yí kalẹ̀ níjọ́ tó gbé kalẹ̀ yóò wá ní ìdíkáwá bẹ́ẹ̀ látòrí nísìn. Káwọn èèyàn ọmọ kí ló jẹ́ kí Islam yóò wá padà wá di bí bó ti wá dà yìí.
Tẹ́wàá mọ̀ pípẹ́ náà àwọn tá mẹ́yìn náà kéré pẹ́ bí tiwa náà ni. Wọ́n ní amúkùn ẹrù rẹ̀ wọ́. Ó ní òkèlè wọ́ ẹ̀wù sálẹ̀.
Lọ́wọ́ àwọn pa ká tó wá wo dáadáa ká mọ ibi tí nǹkan bá ti ń wọ́ nínú ọ̀rọ̀ ẹ̀sìn.
Torí pé báwa ti ń ṣe yà yín tá a sọ pé àárín kẹ̀kẹ́ sí bẹ́ẹ̀. Kí ni lọ́dọ̀ wa yìí nìkan ni o. Ọ̀kárí ni. Ọ̀kárí gbogbo ayé. Ọkàn wa jura wọn lọ nílùú kọ̀ọ̀kan ni. Tọ́wọ́ pé a ti mọ̀ pé nínú ẹ̀sìn nísìn ní Nàìjíríà yìí àti gbogbo ayé àti wà nù fìtínà.
Láwọn tí ń ṣe ẹ̀sìn yìí global issue ni, kò síbi tí ò dé ń gbogbo ayé. Kálukú wa náà lọ́mọ àti Nàìjíríà táwọn ìlú míì àti wà nínú ààrẹ ẹ̀sìn.
Káwàlá wà nínú wàhálà àti nínú fìtínà kọ́ pàtàkì jù pé káwo ọ̀nà wo la bá jáde tọ́lọ́wọ́ fi di pé ká ṣẹ́gun fìtínà tó wà bẹ́ẹ̀.
Káwá wà nínú wàhálà ẹ̀sìn yìí àti fìtínà, òun kọ́ ni pàtàkì, òun ká mọ ọ̀nà àbáyọ táàbí jáde kúrò nínú wàhálà náà.
Alámọ́tọ̀ akẹ́kọ̀ọ́ bí mílà ní fáàjì wà á mọ̀ lè mìíràn ríyáyì wà ní sáàni mílà ní kẹsìbí wà áìní mílà ní kìyànà wà á tàtà aláwọ̀ àgìnà tàlà ìmọ̀ àmà tó fi sùdó rọ́bì àlímní máa yà fáwọn ní máa fáwọn níbi máa àlàmtàní wá sí ní ẹ̀lmà wà yà mọ́ àlímà Ibrahim àlímní wà yà mọ́ fàkímà Sulaimana fàhímì àwùsùnmíláhi من الشيطان الرجيم.
آمين. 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 آمين.
بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alif Lam Mim.
ألف لام ميم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون.
ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا
صدقوا وليعلمن الكاذبين.
أم حسب الذين يعملون السيئات أن يسبقونا ساء ما يحكمون.
أن يسبقونا.
ساء ما يحكمون. ألف لام ميم.
Ọlọ́run lára fi mẹ́tẹ̀ẹ̀ta yìí ọ̀rọ̀ ló fi sọ fún yín, oníká máa sọ tó fi sọ fún wa ní. Gbogbo ibi tí alif àti lam àti mim bá ti wà ní Al-Kùránì ìkẹ̀kẹ́ ní, yà ní pé ọ̀rọ̀ tó bá kárí ayé ni.
Wà universal.
Gbogbo tó bá wà global àbọ́ bá wà universal tó yẹ kí gbogbo ayé ó fura sí ló fẹ́ máa sọ bẹ́ẹ̀.
Alif.
Tó bá ní alif lam mim, alif tó kọ́kọ́ wíwọ̀n mọ́jì wà lérí òun náà. Tó bá já mọ́jì yẹn, tó bá sọ di ọwá di Adam. Tó bá ní kó tún wọn bá ní Adam, Adam tí wọ́n pè ní Adam ní kí ni o? Gbogbo ayé, world, the world.
Universe. Universe.
Ọ̀rọ̀ tó bá wà global lọ́rọ̀ máa fi alif àti lam ó fi bẹ̀rẹ̀ àti mim. Tí Adam yẹn tó bá ní alif lam mim, tó bá wá fẹ́ sọ di ayé kékeré, tó bá fẹ́ sọ di ayé kékeré, yóò wá sọ láàmù àárín òní, yóò wá sọ di dálí, àwà ní Ádámù. Agbára alif láàmù tó kéré ni wọ́n pè ní dálí. Tó bá kọ dálí lẹ̀ bí ìgbà tó kọ láàmù ni, àmọ́ ti gé kẹ̀kẹ́ kú bẹ́ẹ̀. Ayé ńlá ni wọ́n pè ní alif láàmìm, ayé kékeré ni wọ́n pè ní alif dálmìm. Ẹni tí wọ́n pè ní Ádámù lẹ́jọ́ tí gbogbo tí sáyé ní ọmọ sí, gbogbo tí sáyé ìníyàn ọmọ ṣe Ádámà o. Gbogbo tí Ádámà ló sì máa ṣe, gbogbo tí mẹ́láyé ni yóò máa ṣe tọ́ dábẹ́, yóò máa ṣe tí ọ̀dá.
Ẹ̀ńtà pẹ̀lú Ádámà, gbogbo tí ń bẹ láyé ní ó máa ṣe, gbogbo tí sì ń bẹ láyé ní ó máa ṣe.
Láti bí tá a ti yóò kọ náà lónìí, tó bá fẹ́ wá bá gbogbo ayé sọ̀rọ̀, yóò wá lọ lè sọ alif lam mim síbi kan. Ó ní iye ibi tó sọ ọ́ sí, àmọ́ ní òtúmọ̀ tó súnmọ́ èyí tí mo sọ.
Àtọ́lọ́ bábá fẹ́ sọ̀rọ̀.
Wallahu a'lam bí mùrádì yìí bisa nígbà báwa bàbá wa ti máa wí nù ni.
Wọ́n á lọ́lọ́ lọ́mọ̀ tí mo gbogbo nǹkan tán.
Bọ́lọ́wọ́n bá bá fẹ́ bá gbogbo ayé sọ̀rọ̀ náà ní máa fi ń lo alifu láàmì ní gbogbo bí àwọn súrà tọ́lọ́wọ́n bá ti lò ọ̀rọ̀ gbogbo ayé Ọlọ́run fẹ́ sọ.
Ìwọ́n sọ ní àyè nínú ọ̀rọ̀ ayé tó fẹ́ sọ náà.
Àhàsíbá náàsù.
Gbogbo ẹ̀yẹ èèyàn, gbogbo ẹ̀yẹ èèyàn, sẹ́ẹ̀mà rò ni.
Ayò tìrakú.
Ipe ká fi yín lẹ̀, farabalẹ̀ ká fi yín lẹ̀, kẹ́ máa jẹun, kẹ́ máa mu, kẹ́ máa sùn, kẹ́ máa ṣe bó ti wù yín láì ní gbé yín raná. Ká fi yín lẹ̀ ayútra.
An yaqulu amanna wa hum la yuftanun.
Kọ́dà débi ọ̀rẹ́ sí kẹ́ máa sọ fún wa pé ẹni gbàgbọ́ pẹ̀lú àwọn Ọlọ́run ká sì má gbé yín raná. Ọlọ́run níbi ẹ̀sìn yìí gẹ́gẹ́gẹ́gẹ́ tẹ́ ẹ̀ sọ pé àgbà ọba kí kíni wọn tó ní mú mi lóhun, kíni wọn tó ní mú mi lóhun, kíni wọn tó ní mú mi lóhun. Ọlọ́run gbogbo ibẹ̀ ti jẹ́ mú mi ní a sì náwó fún yín. A fi yín lẹ̀ kẹ́ ẹ máa bẹ́ẹ̀ láìsí ìdánwò yìí kò lè ṣeéṣe. Ìdánwò tó ń kálukú ní ó ṣe kíni o yóò wáyà lọ́tọ̀ọ̀tọ̀.
Àní kò sẹ́ni tọ́lọ́wọ́n bọ̀ ní fìdánwò kàn nínú ayé, ìdánwò kálukú ó yàtọ̀ ọ̀tọ̀ ni.
Níbi ọ̀rọ̀ ẹ̀sìn, níbi ọ̀rọ̀ ayé, níbi tí ń lọ, níbi tí ń bọ̀, níbi ọ̀rọ̀ ọmọ, níbi ọ̀rọ̀ òṣèlú, níbi gbogbo kan.
Níbi ọ̀rọ̀ ẹ̀sìn, níbi ọ̀rọ̀ ayé, níbi tí ń lọ, níbi tí ń bọ̀, níbi ọ̀rọ̀ ọmọ, níbi ọ̀rọ̀ òṣèlú, Gbogbo tá a bá ń ṣe láyé lọ́wọ́ máa fi àdánwò kàn wá bẹ́ẹ̀.
Ẹ̀ ní lọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
A lè lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ́ẹ̀.
Walaqad fatanna alladhina min qablihim.
Yàní pé àní máa sọ fún yín pé ayàkúlù amọ̀nà kẹ́ mọ́ tó bá pẹ́ gbà. Ìta àfihàn pẹ́ gbà ni pé àfàdáwò kàn yín, àfi fìtínà kàn yín. Láti fi fìtínà láti wá mọ̀ ìpèsè lóòótọ́ ìmọ̀ ní ìbẹ̀ lára rẹ̀ àbí kò sí.
Ọlọ́wọ́ bá òní máa wọ̀ wákàlà jẹ́mùmí ní àbíkọ́ fi fìtínà kàn wá látara fìtínà náà lọ́wọ́ bó ti máa mọ̀ sẹ́kùnmí ní gidi níwájú àbí ẹ̀kọ́.
Rárá, kìí ṣe mọ̀mí ní nìkan yóò fi kẹ̀kẹ́ mìírí náà. Ìdánwò náà wàá yanjú wọn ní ọ̀tọ̀ọ̀tọ̀.
Ìdánwò ya máa ka kèfèrí náà, ìdánwò ni ó wàá yanjú wọn lọ́tọ̀ọ̀tọ̀.
Torí pé wọ́n làkọ́ fà tánà làzí.
Walaqad fatanna alladhina min qablihim wa laya'lamanna Allahu alladhina sadaqu wa laya'lamanna al-kadhibin.
Ọlọ́run ní gbogbo ìyọnu tẹ́ rí bá a ti ṣe fáwọn àní àkọ́kọ́ náà nù ní tí ẹ bá ní àà bóòlù rẹ̀ sí ti wá rí lónìí nísìn ó mọ̀ rárá bó ti rí lánàá lánàá àtijọ́ ẹ̀ta ọkàn ju ara wọn lọ ni. Láti ìjọ́ tí Ìsìláàmù ti bẹ̀rẹ̀ náà ló ti gbé fìtínà lọ́wọ́. Táànẹ́bí ti kú láyé ní fìtínà Ìsìláàmù yìí ṣe kí ni o Ó ti bẹ̀rẹ̀.
Ló ti bẹ̀rẹ̀.
Eighty lọ 1400 years lónìí. Kí àwọn wá ní problem for 1400 years lónìí, àwọn àtàwọn àgbẹ̀bẹ̀ yìí ká wá sọ́fù ẹ̀. Ah, sórí pé ó ti wà ní àkọ̀jí tàbí amúrí nàzí mi, ó ti gbé tó lágbára jù wá lọ. Tọ́lẹ́ lómi ní sí ọ̀rọ̀ ẹ̀sìn ti sú, aláì ayé ti sú pé gbogbo àwọn àbá ẹ̀pá wá ti fa kọ́lá ẹlòmí bínú kó bẹ́ ibi tó lọ gan-an ó tó ní ìyọ̀nù náà. Ẹlòmíràn yìí gbé ti ṣe Ìsìláàmù yìí ní ọ̀tẹ́ Ọlọ́run ọwọ́ rẹ̀ ní di Kírísítẹ́nì. Kírísítẹ́nì gan kọ́ ṣe táwa náà ṣe sẹ́sìnù
Àgbáyọ́nú.
ẹ̀ tí ìdébẹ̀ ti máa bọ̀ díẹ̀ díẹ̀ ni.
Àní kò síbi tí ò sádánwò, gbogbo ibi tí ẹ bá gbá ẹ̀ náà ni ó ti kàdánwò ń bẹ́ àti fìtínà.
Torí pé bá a ti ń Báyọ̀ nù ń bọ̀ látàná nù àti díẹ̀ ta ànábì gan náà wọ́n bá ìyọnu ẹ̀sìn ńlẹ̀ ni.
Torí pé
Ara àyọnu ẹ̀sìn tó ń ṣe Ọlọ́run bá ń lẹ̀. Èyí yìí sọ torí ẹ̀yàn ọmọ kéwú ni o. Ẹ gbọ́dọ̀ rí ìdí gbogbo kan. Kò ní tẹ́jú yóò bá ti sálẹ̀ sí ọdún tó ní níwọ̀n bá ní ìdààmú rẹ̀ yóò mọ̀. Àìmọ̀tàn ẹ̀sìn yìí, àìmọ̀ ibi tó ti bẹ̀rẹ̀, àìmọ̀ ìyọnu tó ní, kò ní kó jẹ́ àwọn èèyàn sálẹ̀ sí tó fi di pé kọ́dà aláìmọ̀ kan náà nísìn gan-an. Ó ní ìyọnu pẹ̀lú ẹ̀sìn náà àtòní mímọ́. Tiwa ní káwọn àwọn ajọ́ yá ọmọ kéwú. Ipò kọ́dà ìyọnu ẹ̀sìn gan ànábì bá lẹ̀ ni o. Èèyàn mélòó ló yé pé kọ́dà Ìsìláàmù yìí gan Ọlọ́run á fi sọ́ọ̀bù pọ́blẹ́mù wàhálà tá ànábì bá lẹ̀ nínú ẹ̀sìn.
Níyọnú ẹ̀sìn ànábì bá ńlẹ̀ ni ló fi jáde pé Ìsìláàmù yìí gan Ọlọ́run wá fi sọ́ọ̀bù pọ́blẹ́mù tánàbí balẹ̀ ni.
Torí pé ló fi jẹ́ kí gbogbo nǹkan míì tí wọ́n ń ṣe káànẹ́bí ò tó dénú ẹ̀sìn tí ò bójú mu, ànẹ́bí dé, Kùránì dé, ọwá kọ̀rẹ́tì.
Ló fi jáde gbogbo tí wọ́n ń ṣe kára bí o tó dé tí ò bójú mu, lànàbí fi wá gbé Kùránì wá tí fi ń kọ̀rẹ́tì ẹ̀.
Èyí tó sì lọ dá, ó fi kalẹ̀ síbẹ̀.
Èyí tó sì bá tó dáa, ó fi kalẹ̀ síbẹ̀.
Ṣé bá ànẹ́bí tí wọ́n dé nísìnyí tó sọ́fù pọ́blẹ́mù wa? Ìgbà èyí tí wọ́n ṣe báyìí èyí dá, èyí tí wọ́n ṣe báyìí o èyí ọ̀dà, tó fi ẹ̀sìn tó yanjú ẹ̀, só tún yẹ kó dàrú mọ́?
Gbìyànjú ẹ̀. Rárá.
Ipò tó kú tán, ọ̀pọ̀lá sípìlẹ̀ ni.
Lẹ́sìn tánàbí gbé wá tó fi yanjú ọ̀rọ̀, tó fi yanjú àdánwò tá a bá òsì ẹ̀sìn mú gẹ́gẹ́ náà, òun náà tó wá bọ́ sínú àdó tó padà sípìlẹ̀.
Wọ́n ti wá bá a débi kọ́dà tó yẹ pé bá ànábì náà padà wá nísìnyí, ìtòlóhùn fi sọ́ọ̀fù pọ́blẹ́mù yọba bá pé kọ́dà gan-an tó bá ní ẹ̀sìn rẹ̀ náà wọ́n ṣe báyìí ó ní àkèsè tó kò gbọ́dọ̀ jẹ́ yìí. Mo sọ̀rọ̀ kan báwọn kan, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo mi. Mo ní Ìsìláàmù gidi ká ṣe mọ́, Ìsìláàmù fèkì ni, kò Ìsìláàmù fèkì ló kú lẹ̀, kò sí Ìsìláàmù gidi mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe pé kò sí tí wọ́n wí mọ́, tó ń wò pé adúgbò tí wọ́n ń ṣe tó yìí, ṣé òun wà pé Islam kò ẹ̀sìn wo lòun wá ṣe? Ọlọ́run méke tí ń dààmú rẹ̀ nù, tó bá yá ojú rẹ̀ ó ṣe kí ni ó yọ ya. Àìdàgbà rẹ̀ ní dààmú rẹ̀. Ẹgbẹ̀rún nǹkan nísìn àwọn ọmọ kéékèèké yìí wọ́n ti bàá jẹ́. Ẹ̀sìn sáré kọ́ ọmọ tó bẹ̀rẹ̀ nẹ́ẹ̀tì yìí kọ̀mọ̀ kẹ́kọ̀ọ́ àbóhùn gan ti ń ṣe yẹn. Ẹ̀sìn wo ló ní kó ṣe yìí tí ń ṣe o? Kó ní kéèyàn ó jòkó sórí nẹ́ẹ̀tì kọ́ ọmọ criticize àwọn èèyàn. Tó ẹgbẹ́ àléébù nìkan ni wọ́n máa rí, ò ní rí dáadáa kankan. Ẹ̀sìn wo nu? Ẹ̀sìn wo nu?
Àlẹ́sìn wo ló kọ́ wa pé ká máa wà níbo ara wa káàkiri láì ní rí dáadáa?
Ẹ̀sìn wo lórí kéèyàn ọmọ jòkó ti kámẹ́rà tẹ́gbẹ́ àléébù àwọn èèyàn ni wọ́n máa yọ káàkiri, ọ̀ mójútọ́rọ̀ ara rẹ mọ́, ìwọ̀n ń fà àléébù àwọn èèyàn tí fi ń jẹun.
Àlẹ́sìn wo ló ń kéèyàn
Ẹ̀sìn wo nu? Ẹ wo bí tí abára wa dé.
Ìsìláàmù náà ló sì máa sọ fún sí.
Bàbá sì ní ẹ̀sìn wo ló ń ṣe lóní Ìsìláàmù?
Àníṣe Ìsìláàmù náà nù ni tó ní ká gbé kámẹ́rà kalẹ̀ ká máa wà nígbà àwọn èèyàn káàkiri àti ẹ̀mí tá ní dáadáa wọn.
Bọ́ bá yá ọ̀sọ̀ kámẹ́rà tá ànábì tàn kalẹ̀ o, tí ń ṣe bí ó ti ń ṣe yẹn, àbíkọ́ wá mú nẹ́sì wá fún àtàlùkùránì kọ́ báàkì tí wọ́n náà ṣe kí ni o tó ń ṣe o. Tá a bá sọ yìí nísìn, mo tún ti wọ wàhálà. Ní ìdí sọ yìí, mo ti wọ wàhálà. Ẹnu máa mo ti lọ yìí nísìn, mo ṣe ní gan. Wọ́n dà ní kí n tẹ̀ mọ́tò padà wá sí ní tébù yìí mọ́. Tó o bá wo nǹkan tí ń lọ lérí net lọ́dọ̀ àwọn ọmọ wa àti nílùú yìí nísìn, ojú wa tì ọ́. Ọ wà pé ṣé ẹ̀sìn náà lélẹ́yìí ni àbífẹ́ ẹnu?
Àbí gbogbo tí ń tabá wo tí ń lọ lórí nẹ́ẹ̀tì nípa ọ̀rọ̀ ẹ̀sìn, kárí bí gbogbo àwọn èèyàn ti ń ṣe ń bẹ́ẹ̀, yóò wá bẹ́ẹ̀ tíyàn lójú pé sẹ́sìn Islam.
Torí tó kọ̀kọ́ níbẹ̀ ni pé ẹ̀sìn yìí ò ní wù ọmọ. Jàmálù ẹ̀sìn yẹn ó ti ṣe kí ni o, ó ti tán. Ẹwà rẹ̀ ti tán. Ẹ̀sìn ẹ máa sọ lura yín lókù, ẹ máa jiyàn, ẹ máa wọlé onílé, ẹ máa bára yín fa wàhálà.
Búlé.
Lẹ́sìn tá a máa fi ẹ̀sìn gòdòdò sí náà, ẹ̀sìn a máa búra ẹni, ẹ̀sìn a máa jiyàn, ẹ̀sìn a máa wọlé onílé, a máa búlé ara wa, òun náà ló kù.
Kọ̀ wá èyí tó wá jọ burú jù ní kọ́kọ́ wá sẹ́ni tó lè dá dúró. Ẹ̀sìn wo ló sọ fún apẹ́yàn gbọ́dọ̀ ló bá wí? Tẹ́nìkan kò lè báyàn ṣe ṣáwárà. Tààsì kan náà pé kọ́lá nẹ́bì ga àwọn sábẹ́ rẹ̀ wọ́n mọ ṣáwárà pẹ̀lú ẹ̀. Ẹni tó bá tó rọ́ ṣáwárà pẹ̀lú ẹ̀ pé tó ń wí kódà ẹ bá jẹ́ àyẹ̀wò àbí kẹ́ wọ́ ẹjẹ́ ṣe ṣáwárà láàrin ara wa lérí ọ̀rọ̀ ẹ̀sìn yìí, wàhálà dé. Wàhálà tún dé, àlejò kó tira wa.
A lè ṣe ṣáwárà pẹ̀lú ara wa. Sóyé ìjà náà ní jojoojúmọ́.
Àlẹ́sìn dà níbi ká má lè sáárà pẹ̀lú ara wa, ká má lè jòkó, ká má lè fọ̀rọ̀ wérọ̀ lẹ́ni bí kò ṣe da àbí ká máa bára wa jà ìsìndá mẹ́ẹ̀.
Gbogbo èyí tí ìwé ìfìtínà ní tọ́lọ̀ ti dá sínú ẹ̀sìn. Sọ́nà láti dẹ̀ ọ́ dáa ní àbáwa. Tó fi di pé nísìnyí a lè ṣe dáyálọ́ọ̀gì níbi ọ̀rọ̀ ẹ̀sìn mọ́. Bára bá bá jìyàn náà tọ́lọ̀ ní ẹ̀jìyàn, ó ní wàjá lílé hó bílàtí ìyà àṣẹ. Agbọ́ tó máa já nílé agbọ́ yé mùjádálà yìí bílàtí ìyà àsánù yìí. Àlò àti ẹ̀gbọ́ iye àwọn bílàtí ìyà àṣùwáwù. Jádínú bílà sí àjádínú bílà sí ìyà àṣùwáwù.
Ud'u ila sabili rabbika bil hikmati wal mau'izati al hasana wajadilhum billati hiya ahsanu.
Ó ṣe wá di bílà tí yíyá àṣìwáwù. Àrí mùjádálà àríyùn ṣe. Bílà tí yíyá àṣìwáwù yìí, a ṣe wá débẹ̀. Ọlọ́run wá parí ẹ̀ pé inna rabbaka.
Inna rabbaka a'lamu biman dalla an sabilihi wa huwa a'lamu bil muhtadin.
huwa Ọlọ́run ní bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sọ́ ọmọ wọn. Bẹ́ẹ̀ bá jiyàn nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ẹjà ọmọ wọn. Bẹ́ẹ̀ bá fẹ́ gbé nǹkan kan kalẹ̀ pẹ̀lú ìkímọ̀ ní kẹ́ fi gbé kalẹ̀ láàrin ara yín. Ẹ̀sìn sọ yìí, kódà bẹ́ẹ̀ bá ṣe wá sí ìtọ́ da ní ẹsẹ̀, kìí ṣe wá sí ibú. Ẹwẹ̀ ẹ̀kọ́ tọ́lọ̀ ń kọ́ wa tó ga, ìtọ́ bá pè ní ìkímọ̀, kìí ṣe gbogbo èèyàn ló ní o, tọ́ mọ́ àgbékalẹ̀ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Táàfi wá rí pé ìkímọ̀ ló fi gbé kalẹ̀. Wọ́n bá lẹ́yìn ṣe wáàsí, wáàsí tó dáa ló ṣe, ó gbọ́dọ̀ lóṣùwọ̀n táàfi wọ́n táàfi mọ̀ pé wáàsí tó dáa ni ló ṣe. Bàbá lẹ́yìn bá ń jiyàn, ọ̀nà ibi tó gbé yẹn yìí gbá kọ̀dá wàhálà kankan lẹ̀. Ó gbọ́dọ̀ lóṣùwọ̀n táàfi wọ́n táàfi mọ̀ pé lóòótọ́ ọ̀dá wàhálà kankan lẹ̀. Òun tẹ́sí ṣe ni. Nígbà gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́lọ́run gbé kalẹ̀, nígbà tó lọ́wọ́ á parí ẹ̀, ó ní tóun fi fi yín lẹ̀, ipe kẹ́ ẹ ti ṣe é nì, ó wá ní pé inna rabbaka huwa a'lamu.
وهو أعلم بالمهتدين.
Ẹ wo, Ọlọ́run bí ẹ ti kẹ́ ẹ ṣe tó, òun lòun mẹni tó mọ̀nà nù yìí o. Ẹnìkan má kílèmù mọ̀nà. Inna rabbaka huwa a'lamu, huwa a'lamu. Òun lòun mẹni tó sọ nínú yín. Ẹnìkan ò lè sọ pé ẹnìkan sọnù.
Kò sí wọn lẹ́nu.
Wa huwa a'lamu bil muhtadin. Òun lòun sì mẹni tó mọ̀nà nù yín. Ẹgbẹ́ ẹni tó mọ̀nà, ẹgbẹ́ ẹni tó sọnù, Ọlọ́run nìkan ló lè dá.
Nínú ẹ̀sìn yìí kò ẹni tó lè kò sẹ́ni tó lè kílẹ̀mù mọ̀nà. Ọlọ́run ọba nìkan ló mẹ́ntọ́ mọ̀nà, òun ló sì mẹ́ntọ́ sọnù.
Lómi ẹ̀kọ́ kọ́lá bí ọba rí pé èèyàn sọnù, wí mọ́ wọn. Torí lábẹ́ ìsọnù rẹ̀ wọ ọmọ tó wà pé. Ẹlòmí lè pé àṣà ní mẹ́ntọ́ sọnù. Á rárá lè mọ́ o, torí pé gbogbo ẹ̀ lọ́lọ́ ti ṣàlàyé inú Al-Kùránì ní òun rárá. Inú Al-Kùránì náà mo ti mú ìwà ìmú wá nù tíra mi. Kí pé lábẹ́ ìsọnù rẹ̀ ń sọ ọmọ nǹkan tí ìbẹ̀ẹ̀bẹ̀. Ẹni tó ọlọ́mọ̀nà bóyá gbangba ló ti di pọ́mọ̀nà o. So orí kọ̀rọ̀ rẹ̀ ní tó fi rinlẹ̀ ní pé lóòótọ́ inú ọ̀nà lọ́wọ́. Ọlọ́run ọmọ ẹni tí ó lóun gbìjà Ọlọ́run ní sòótọ́ ìpara rẹ̀ ní gbìjà.
Allah.
Bẹ́ẹ̀ni.
Tẹ́gẹ́ bọ́ bá ní kọjá pé àláìsí wa gbìyànjú sójú ọ̀nà tọ́lọ́. Ọlọ́run sì mọ̀ pé kò gbìyànjú sójú ọ̀nà tọ́lọ́. Ara rẹ̀ ní ṣe kí ni ó ní gbìyànjú fún. Ibi wa tí ó jẹ, ibi wa tí ó mú ọ fẹ́ lù yọ ni.
Ọlọ́run ló mẹ́ni tó pé.
Ẹlòmíì ó kọ níbi wá. Kọmọ trend lọ.
Follower.
Kìí sì ní wá followers. Ní Nàìjíríà iná, ní Nàìjíríà ilẹ̀ Yorùbá iná, àti ilẹ̀ Haúsá iná, gbogbo ẹ̀rẹ́ láti kí ló láàyè. Ẹnìkan ò lè dájọ́, Ọlọ́run nìkan ló dájọ́, wọ́n wà ahkamul hakimin.
Kò sẹ́ni tó lè dájọ́ ẹnìkan, Ọlọ́run ọba.
Ẹni tó sọnù.
إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين.
Tíyàn bá wá ń béèrè kó ṣe dàrú báyìí, tíyàn béèrè lọ́wọ́ ara rẹ̀ pé bó lọ̀rọ̀ yìí sì wá lọ káàkiri báyìí, táwa mọ èyí tó jódodo, èyí tí ò jódodo, àmọ́ mọ́ Ọlọ́run ní bẹ́ẹ̀ ni àfikún fìtínà báyìí ni.
ولقد فتنا الذين من قبلهم.
Báwọn àtàná náà bí wọ́n ti lò ó nìyẹn.
فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين.
Ọlọ́run fi fẹ́ wọn lódodo ni. Yà á ní pé àyà kan tó nù ní. Ọlọ́run nìkan ló lè mọ lódodo. Ọlọ́run nìkan ló lè mọ lódodo. Òun nìkan náà ló sì lè mọ̀ òpùrọ́. Inú wàhálà tí wàá kó yí sínú, jọ wàá wò bẹ́ẹ̀ tí mo yẹjú ẹ̀. Tí ó fi wá mọ̀ pé ṣé bí wọ́n ti ṣe olódodo lóòótọ́ àbó olódodo.
Àlọ́lọ́ nìkan ló mú olódodo, yóò kàn kọ́ mi èèyàn sínú wàhálà nìkan kó máa kílèmù òdodo, àmọ́ bí tó ti ń ṣe Ọlọ́run bá ti mọ̀ ọ́, ó ti mẹ́rin tí ń sòdodo.
Ní àyín ló ti wá rí pé àṣẹ problem tí mẹ́mẹ́sì kò lè yanjú tátà fìlà kẹ́mọ̀ lọ. Yóò mọ wọ́ọ̀sì sí ni. Torí fìtínà tọ́lọ̀ ń dálẹ̀ nínú ẹ̀ náà ní fi fẹ́ fi clarify ta ló lódodo, ta ló purọ́. Tí ó bá sí fìtínà ń bẹ, àní bí ọba tí wọ́n gbà tírìtì rẹ̀ láàbù àmọ̀ kó sólódodo ni wọ́n ní àbókùrọ̀. Ìdánwò ni. Ọlọ́run nìkan ní ọmọ àti pépà ni tó fi ní ìdí ìta àlèmújáde níbẹ̀ ni pé kó kálukú mójútó ara ẹ̀. Iṣẹ́ yìí tí wọ́n mójútó lòmí yẹn, ara rẹ̀ ni kó ṣe kí ni kọ̀ọ̀kan mójútó. Ìta àkọ́kọ́ mú jáde lónìí nù.
Àkọ́kọ́ táwọn bá fẹ́ fi rinlẹ̀ fún wa lónìí, òun náà gbé kálukú mójútó rẹ̀.
Rárá, ìdí mo fẹ́ fi ilẹ̀ fún yín lónìí ni pé ẹ̀sìn ti ní ìyọnu látijọ́ tó ti bẹ̀rẹ̀. Kò sí ti ń bẹ láyé tí ò ní ìyọnu. Mo ti sọ fún yín. Bí ọ̀rọ̀ òṣèlú náà ni. Kí ọmọ á gbé òṣèlú yóò bẹ́tà kò ní bẹ́tà. Àwọn tí wọ́n bá mẹ́bẹ̀ ní kó ń kálukú tó bá tí ọ̀rọ̀ òṣèlú bá bẹ lọ́wọ́ ni kó béèrè kó wọnú ara wọn wò pé bóòlù owó ti ṣe tó wọ́n fi yọ tó kó ń bẹ́ tó wọ́n ṣe dáadáa. Kára pé yóò bẹ́tà kò ní bẹ́tà o. Ẹlòmíì ti máa wọlé pè nísìn. Ẹ máa retí pé yọ̀ọ̀dà yọ̀ọ̀dà náà ni. Ìgbà rẹ ni wàhálà tó bá rí tí wọ́n náà bá ń bẹ́ wá bó ti yanjú tiẹ̀ kó ń bẹ́. Kò lè bẹ́tà o. Kọ́ wá kí ráìsì nísìn kọ́ wá di sílẹ̀ mẹ́ta padà. Ẹ ò gbà tí bàbá yìí sọ fún wa pé ẹ lọ fọkàn balẹ̀. Ẹ̀sìn owó sí Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Lérí ẹ lọ fọkàn balẹ̀ láwà. Tí kóńgò ráìsì kan. Ẹ lọ fọkàn balẹ̀.
Máa
Ẹ wo kò tí dé kó dé dó. Ẹ wo bí tí ráìsì dé dó. Ẹ wo bí tí tàlíà dé dó. Ẹ wo bí tí gbogbo nǹkan dé dó. Bẹ́ẹ̀ lómi náà tún dé lọ́la ní ìsàdéhùn náà lòun náà tún ṣe. Ìfọ̀kànbalẹ̀ gan tí ń wíwù lọ́dọ̀ rẹ̀ gan lọ́wọ́. Sẹ́mi tiẹ̀ náà balẹ̀ lérí tí ń ṣe. Sósì rí pé òun náà ń sòdodo. Sósì rí pé òun náà ń gbìyànjú. Sósì rí pé òun ọ̀yàn wá jẹ. Tọ́lọ́ bá ti ní ó ti rí inú ara rẹ̀ pé gbogbo tí mo wí òfin rí bẹ́ẹ̀ ó ti tán. Ìgbà yòókù Ọlọ́run kù tí ó ṣe kí ni o tí ó mọ̀ darí ẹ̀ lọ. Ìyẹn lè wà nùgbà kan kọ́ yẹ pé wàhálà tó bá lẹ̀ ó ti ga jù ọ lọ. Kọ́ mọ́ lè yanjú ẹ̀. Táwọn yóò sì mọ̀ sí pèlè ọ. Bí ẹ ti sí pèlè ọ tó wọ̀n mọ̀ pé ọ̀pọ̀ ń dàrú ọlọ́sìn mọ̀ pé màlìjẹ́ náà ni ó.
Àléyàn lè wà nínú ìgbà fẹ́kọ́ bá wàhálà ńlẹ̀ ni tó gbọ́ mọ̀ wá bá.
Yìí bẹ́ẹ̀ tí wọ́n bá
Tẹ́gẹ́ wàhálà tó ọba ńlẹ̀ tó yẹjú yẹn ni ò jẹ́ kí wàhálà rẹ̀ kó sí kí ni ó yọ. Wọ́n sì máa ṣépè pé wọ́n lọ dàrú. Ọlọ́run sì mọ̀ pé lódodo o ò sí nínú ẹni tí ń dàrú. Àtúnṣe lọ wá. Ọlọ́run ní kọ́ ọ̀rẹ́ orí gbangba rẹ̀. Gbìyànjú ti ẹni pọ̀pọ̀ táwọn èèyàn wí. Báwọn bá ṣépè lé ọ, tọ́lọ́ bá wà pé wọ́n kọ́ ń dàrú, o gbìyànjú láàrin wọn ni. Wọ́n bá ṣépè lé ọ kókó wọn ná àlìjánà lọ́lọ́wọ́. Kọ́dà gbígbà sí dojú kínú lọ tọ́lọ́mọ pé wọ́n lọ ń dàrú. Táà sì ṣàdúrà fún ọ, táà ṣàdúrà fún ọ láàárọ̀, táà ṣàdúrà fún ọ lọ́sàn-án, tọ́lọ́ sì mọ̀ pé ó dìsáàfù àdúrà. Ọ̀dọ́gbọ́n sí ní káwọn èèyàn máa yìn ọ́ lérí tó ṣe. Lọ́lọ́run ti sọ pé wà látàṣà bá ní àlàsínà kìíní kan bímọ fásá tí mílẹ̀ àzábì àlàsínà yóò mọ̀ dùn bímọ lámúyá fún àlú. Kí láyà náà? Yùrí dúnà.
ولا تحسبن الذين يفرحون بما أتوا.
Ọlọ́run ní gbogbo tá a bá fún yín, àyí tá a fún ní gbogbo nǹkan tínú yín dùn, tá a fún gbogbo nǹkan tí tínú yín dùn.
ولا تحسبن الذين يفرحون بما أتوا ويحبون أن يحمدوا بما لم يفعلوا.
Tẹ́ẹ̀mà wá fẹ́ràn ayélujára màdú ipé ká máa yìnyín
بما لم يفعلوا.
Pẹ̀lú tẹ́ẹ̀sẹ̀ àwọn kan bẹ báyìí tẹ́ẹ̀pẹ́ kò ṣe kẹ́kẹ́ ó yóò sì fẹ́ wọ́n máa yìí o. Ìfèrí àwọn èèyàn gba àrùn. Ọlọ́ni ẹ̀ má tàmá wọn.
فلا تحسبنهم بمفازة من العذاب.
Ọlọ́run ní bí ẹ ti kó ṣe tó láyé kò ní bọ́nú yà.
ولهم عذاب أليم.
Ọlọ́run ní bẹ́ẹ̀ kú tán ìyálà ìyá ìyá ẹ̀jẹ̀ ìyà tẹ́ ẹ̀jẹ̀ gan kọ́dà àwọn ọmọ yóò sì tó bá yín sunkún. Ẹ wọ̀rọ̀ lọ. Sáwàláwì. Ní àyín kí la fẹ́ kọ́kọ́ mú bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ lónìí nínú gbogbo tá a fẹ́ ṣe yìí. Iná ẹni ha sì wú àǹfúsà kọ́ kọ́bùlà àtò hasabu. Kálukú ni kó sírò ara rẹ̀. Ipe wàhálà tá a bára wa nú ẹ̀sìn yìí kìí ṣe wàhálà tá a bára wa ká tá a lè yanjú ẹ̀ta ìlọ. Èyí tá a bára wa nínú òṣèlú kìí ṣe wàhálà tá a lè bá tágbára wa ká tá a fi lọ. Èyí tá a bára wa nínú ẹ̀kọ́nọ́mì kìí ṣe wàhálà tágbára wa ká tá a lè yanjú tá a fi lọ. Kí ni nǹkan tá a ṣe tá a lè rí yanjú náà ní kó ń kálukú ó yanjú ara ẹ̀. Kí ni ó gbìyànjú pé mi ó ti dá mẹ́ tọ́lọ́ ó rí inú mi pé dèdè tó yẹ kí n ṣe mo ṣe. Kí ọ̀nà ó gbìyànjú dèdè tó yẹ kó ṣe kó ṣe. Kẹlòmí náà tó gbìyànjú dèdè tó yẹ kó ṣe kó ṣe. Èyí ò ní solúṣà àkọ́kọ́ fún gbogbo olórí táwà bẹ́ẹ̀ lérílẹ̀-èdè.
Wàhálà tá a bá nínú ẹ̀sìn abá ní àlè yanjú ẹ̀ tá fi lọ. Wàhálà tá a bá nínú òṣèlú abá ní àlè yanjú ẹ̀ tá fi lọ. Wàhálà tá a bá nínú ẹ̀kọ́nọ́mì abá bẹ́ẹ̀ ni àlè yanjú ẹ̀ tá fi lọ. In tó kù wá kù.
Kọ́dà social problem yìí gan. Social problem yìí gan abá ní o. Kí ọ̀wá ní àwọn ọmọ wa wọ́n mọ̀ wọ́sọ bíi tíjọ́. Kò ṣeé ṣe mọ́ o. Ara náà wọ́n sílẹ̀ ń gbà nẹ́bí tọ́lọ̀ fi ní ẹmọ lọ jàlùbáwù. Àyẹ̀kọ́ ni sọ ti wá kárí.
الله عليه وسلم.
Sọ ti kárí. Sẹ́yìn tí ní òhò ní sí lọ́pọ̀ jẹ́ ni tí ń wọṣọ lọ ní àbẹ́ni tí ń wọṣọ lọ́pọ̀ jẹ́ tí ní òhò lọ.
Social problem náà ni wàhálà tá a bá ní abá bẹ́ẹ̀ ni àlè yanjú ẹ̀ tá fi lọ. In tó kù náà ní kíkálukú ó wọ ara rẹ̀ pé sóun ṣe dáa tó bá ṣe dáa ní kọ́ mọ̀.
Wọ́n ní agbéra wa lọ́wọ́ bẹ́ni tó bá jalè tó bá ní sáàbù kó gé ní ọwọ́. Sólè wá dínkù. Ṣé olè tí ẹni wọ́n jà gbà yá ànábì o?
Sallallahu alayhi wa sallam.
Ṣé olè ní Wọ́n ń jà láyé ànábì yẹn sí olè tí bẹ nísì.
Lẹ́nu gé wọn lọ́wọ́.
Kọ́lá tó rí ní pé tó bá lọ lè jalè ó lọ mú báyìí tó rí. Ẹgbẹ̀rún nǹkan mí lè yẹn jà nísì tí ó mú ti gbogbo ayé òsì ní rí. Ẹlòmíì ilé ara ẹ̀ ló jòkó sí títí ń jalè ilé mi. Títí tún jalè gbogbo àgbáyé.
Àlọ́ lè jíjà ti advance.
Tí ó mọ̀ kówó lérí nẹ́ẹ̀tì, àbẹ́mi mo ṣe yìí ni. Yóò sì mọ̀ kó bá sì dé tata, yóò máa ṣe bí kékeré wá ní kíní ṣe ní wà láì bísínẹ́sì kan lòún ṣe, ìgbà kan lòún ṣe, kíní kankan, yóò bá máa háwó yóò máa bùn ilé ẹ̀yìn náà bá tún máa ṣàgbá aláàánú wa ní ìjàlè. Òun náà mọ̀ kó lè ní òun já ẹnìkankan ò sí ní.
Cyber crime.
Àwọn sábà crime nù. Yìí sì lóun ṣàánú yín. Èyí ó sì wá ṣàánú yẹn kẹ́ mọ́ fẹ́ràn rẹ̀.
Àmọ́ náà lọ́mọ.
Ìtumọ̀ wà láwọnà. Bìmọ̀ dọ́là ánsẹ̀ bí yìí àǹtọ̀ yìí kì tẹkinọ́lọ́jì.
Sẹ́bí
Wọ́n wà àlẹ́wò nínú òtẹ̀lẹ̀. Òun ó jòkó ti kọ̀ǹpútà ni. Ọwọ́ wo lọ fẹ́ gé mẹ́?
Tó rí ni.
Tọ́rọ ànábì tó ní ẹni tó bá jáde ẹgẹ́ lọ́wọ́, ẹni tó bá rí mú kọ́ ni. Ṣó lè dínkù ni?
Wọ Central Bank wáyé.
Àbí ẹ má ṣe sìná mọ́ tó ní ẹ bá tẹ bá ní ẹjọ́ lóko mẹ́rin ẹ àbí ẹjù wọ́n lóko ẹni ẹ bá mú gẹ́gẹ́ bí tẹ́ ń wí ẹ̀yin tẹ́ ń wí.
Ẹlẹ́rìí mẹ́rin.
Só làwọn tí wọ́n wá dá ọ́ lu òhó lẹ́gẹ́ lẹ́gẹ́ kọ́kọ́ bá tiẹ̀ fẹ́ wo òtẹ́ẹ̀lì náà kọ́kọ́ bọ́ra lẹ̀ lẹ́nu láyé yìí náà lọ́wọ́ o. Kọ́lá bọ́ bá sì gúnrú kàlá sábà yìí ọ̀sẹ̀ wọn níbi òfin ilẹ̀ ní dónísì ọ̀sẹ̀ wọn o. Ọlọ́run sì torí ẹ̀ pa àwọn ìlú rẹ̀. Tọba lè ti wí ìbò lọ́wọ́ àtọba lọ rómù ọkàn bẹ́ẹ̀. Andiyatu orat.
Lẹ́lẹ́kọ̀ọ́.
Àwọn tí wọ́n mọ́ra rẹ̀ tí wọ́n rí o. Kí ni wọ́n fẹ́ máa ṣe bẹ́ẹ̀? Gbogbo èyí ní bẹ́ẹ̀ láyé o táwọn ń jà sí àwẹ̀ ọjọ́ kan ní.
Wọlé.
Ibẹ̀ láwùjọ wa.
Tẹ́ẹ̀mọ̀ pé ní ìyá àwò tí ẹ̀ tí ìmọ̀ tí ń lọ láyé náà. Àmọ́ tí ń lọ. Àìdí. Ìmọ̀lá bẹ̀rẹ̀ yìí sí.
Allah.
Ẹ má mú tí wọ́n láàrẹ́ bí o tó dé wọ́n ti mú. Ó sì jó gbófin kalẹ̀ ní àmọ́. Bí mo ti tó láàfáà yìí nísìn, tí wọ́n bá ti kó mọ́sálásí mi nísìn, tí wọ́n bá dé tàbẹ̀ wọn. Tí wọ́n dá ṣọ́ọ̀bù kìíní ni. Àwì náà ni.
Bẹ́ẹ̀ni.
Àwẹ̀ yìí nísìn tàbá gbà ẹ̀yìn náà kú mọ̀ pé bàbá yìí dé. Ìjọ tẹ́lẹ̀ ní ọba tunu báyìí ibi tá ti bá nu. Gbogbo etí òun lóṣù tán yóò bá mú párọ̀.
Yọ san gbèsè ẹ̀.
Kí ni mo fẹ́ fàyọ ní gbogbo tí ń wí ni pé ẹ̀yin àfá ẹlẹ́sìn ni ẹ̀yà jú. Ẹ̀tàjì ẹ̀mọ̀ tọ́kàn ní ọ̀rọ̀ yín. Yà ní pé ẹ̀wòrò tíra ẹ̀wò tí ń ṣẹlẹ̀. Kẹ́ ẹ wo bí ayé ti rí lónìí. Kẹ́ ẹ kọ́ á discover níbẹ̀ pé Islam ti di gẹ̀ríb. Gẹ́gbà níbi tí pé bádàlì Islamu gẹ̀ríbán wọ́n yàwó tó gẹ̀ríbá kama bádà máa tó bí lórí garaba. Islamu ti di stranger. Gbogbo tá lẹ́bi wí ó ti dàjòjì tó yẹ pé àwọn tó mọ̀ ọ̀pọ̀ mọ́. Ìjọ pè lájòjì ní pé àwọn tó mọ̀ ẹni tó náà dá mọ̀ àtàwọn tó mọ̀ àwọn òsì kí ni ọ̀pọ̀ mọ́. Ẹ̀sìn tó ti rúùlù gbogbo ayé tí wọ́n yọ kí kọ́lá kọ́lá tó bá dénú lé rẹ̀ gan nítorí apá lámbẹ̀ ni. Èyí làwa wá wó mọ́wọ́ nísìnyí tá àwa wá sẹ̀mọ́yà ń bẹ́ àwa rò bí ìgbà tó yẹ pé nǹkan gidi kan láti kí ni o là ń ṣe.
Kọ̀ wá já àwọn ibi tá à ń lọ. Ìsìláàmù ní sì ti débi pé kò sí pìrìsẹ́ǹtì mọ́ fáwọn èèyàn tí pé ẹ̀sìn tọ́lọ̀ wá fi táyé ṣe ni. Tọ́ bá sọ fẹ́ lómi ní ẹ̀sìn apààyàn lọ́mọ̀ sí. A ní ẹ̀sìn apààyàn láyé òwò ní ṣe o. Ẹwọ́ kìí ṣe tó yíra ẹwọ́ tí lẹ́lọ Yorùbá. Táwọn àfá ẹwọ́ táwọn àfá jà sí lára ara wọn, ẹwọ́ tí lọ lẹ́gbẹ̀gbẹ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Ajẹ́ pé ògùn kún ní problem doctor ni.
Tó bí á pé àṣẹ ògùn.
Islam kọ́ ló ní problem.
Islam kò ní problem. Ògùn yẹn ṣiṣẹ́. Àláwọn dọ́kítọ̀ tó gidi mọ́ ní.
Expert.
Àláwọn expert ní àkọ̀sọ́tàrí. Kọ̀sọ́tàrí ti tán. Ìlú tí lọ ẹni mí bú ibú àfáà mi nísìn ni pé ìmọ̀sù kalẹ̀. Gbogbo ayé rẹ̀ tí rápọ̀ nínú ọ̀sẹ̀ yìí ṣe tí ń ṣe nù.
Bẹ́ẹ̀ tí ń ṣe pèlè.
Sóye, ó sì rí àwọn tí ń sọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé ẹnì kò tí ẹ gbọ́dọ̀ gbàwẹ̀ wọn ẹ̀sìn arábùnrin lè kó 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 nílùú àwọn.
Ìsìn ara.
Àwọn ọmọ ìyá rẹ̀ náà ní wí o.
Ee.
Àwọn ọmọ ìyá rẹ̀ tẹ́jọ́ bẹ́ẹ̀lú ẹ̀, àwọn náà ní wí. Tán yá àláà ní òsà báyìí o, wọ́n sì gbé ká kò yí nǹkan kan ṣe sí. Èwo ló yẹ kọ́kọ́ mójútó? Oṣù lọ ní èwo ló yẹ kọ́kọ́ mójútó?
Àwọn Mùsùlùmí ẹgbẹ́. Ṣé Mùsùlùmí ló yẹ kó mójútó àbá kèfèrí tẹ́lẹ́sìn ẹ̀sìn tí ń sìn kan?
Ṣé àwa Mùsùlùmí ló yẹ ká kọ́kọ́ mójútó ra wa ni?
Ń jẹ́ tẹ̀lé ń palapala.
Àbí àwọn kèfèrí ní ká kọ́kọ́ mójútó? Àwòlàwìyàt
Ee.
nínú ọ̀rọ̀ yìí, àwọn àfáà ṣe lò ó,
Ee. Ee. Sàbí tọ́kàn.
sáàlù yìí tọ́kàn.
Jáwọ́ àfáà ní gbogbo tí ń ṣẹlẹ̀ yìí jẹ́ ọmọ tọ́kẹ̀ nínú ọ̀rọ̀ wa. Sọ́rọ̀ lẹ́yẹ̀ká ara wa lẹ́yẹ̀ká mójútó ni àbáwọn tí wọ́n dúró pẹ́sìn wa gẹ́gẹ́ òtí ẹ̀ ní dó nílùú tá a wà.
Gbogbo challenges ta ní nísìn,
Gbogbo challenges ta ní kò sí ń tá a fèsì o.
kò sí kan tá a fèsì. Ara wa ló kù tá a fèsì.
Ara wa lókùtà ń dájú kọ.
Àwọn dókítọ̀ wọn ò fèsì aláàárẹ̀ gan mọ́.
Ìfògbónà bòyútà wọn.
Àwọn dókítọ̀ ló kù tí wọ́n ń já láàrin ara wọn. Wọ́n wá yabẹ́ lọ́wọ́ wọn wá ń kúnra wọn. Èyí tó kù tí Nàìjíríà dà nísìnyí. Sálàárẹ̀ ló yẹ kí dókítà mójútó ni. Àbí dókítà ẹgbẹ́
Ah, dókítà.
lérí ọ̀rọ̀ kíni ọ̀rọ̀ ọmọ tó yẹ kí wọ́n jòkó kí gbogbo yìí dá èyí ọ̀dá ó ti ẹ̀ká ṣe ní ká ṣe ní àwọn tí wọ́n ṣe yìí ńlá ààbò wọn ti máa ṣe. Wọ́n bá sì dé tàwọn ọmọ tọ́jú àwọn pẹ́ṣẹ́ǹtì. Àwọn aláàárẹ̀, àwọn dókítà Nàìjíríà ní nọ́ọ̀sì nísìn wọn ò tọ́jú aláàárẹ̀ mọ́. Àbí wọ́n tọ́jú aláàárẹ̀? Àárẹ̀ wa ń gbòòrò sí.
Bẹ́ẹ̀.
Àárẹ̀ sí kí ni o? Ìwà ń gbòòrò.
Wọ́n ń kọ̀ndẹ́mù ara wọn.
Inú àwọn àgbẹ̀ dókítà yóò mọ́sẹ́. Eléyìí náà ṣiṣẹ́. Àwọn nìkan náà la mọ́sẹ́.
Bọ́ bá sì mọ́ ògùn wọn àwọn onígbà lọ́wọ́ ẹ̀ àgbọ̀dọ̀ lògùn yìí fún àsìfárà rẹ̀ lẹ̀.
Àwọn aláàrẹ̀ wa ń wọ̀n pé àwọn aláàgbádùn. Dókítà yìí wá fi ní kọ́kẹ́rẹ́ wá múra yí. Kí a kọ̀mọ́sẹ́ yọ kọ̀ndẹ́mù hospital eléyìí. Dókítà eléyìí yọ kọ̀ndẹ́mù hospital eléyìí.
Ee.
Eléyìí yọ kọ̀ndẹ́mù hospital eléyìí. Yọ bá ló kọjẹ́.
Ee.
Yóò ṣe gbá, yóò ṣàwo.
Yóò lé bẹ́ẹ̀.
Àwọn aláàrẹ̀ sì wà lẹ̀.
Wọ́n.
Gbogbo àwọn ọmọ ìyá wọn ni wọ́n panú gbó níṣẹ́ o.
Ló pẹ́ ẹ̀sìn.
Tó yẹ kó provide sí pé gbogbo àwọn tí wọ́n panú gbó yà.
Wọlé
Àwọn dókítà wá ní pé wọ́n wá ń táka certificate. A ní consultant ní mi kò sí wá láàrẹ̀ kan.
Owó sàn ni.
Owó sí ti.
Ìsìlámù lọ́ra wọn. Ń jáde mbẹ́.
Gbogbo àwọn aláàárẹ̀ táwọn bàbá wa ti wá tọ́jú lánàá,
Ee.
tara wọn ti yá. Àwọn dókítà bá dé, wọ́n bá lọ lè tún kárùn mí wá. Gbogbo òkú tí wọ́n ní kọ̀kọ̀rọ̀ kan lẹ̀, tó bá kan lẹ̀ yóò fa fáírọ́ọ̀sì, wọ́n bẹ̀ sí kan, wọ́n tún jáde. Àrùn bá gbalẹ̀ gbìyì, ẹ wá tọ́jú ẹ, agbára wọn sí kí ni o kò ká mọ́. Ọ wá di pé gbogbo àtọ́ gbádùn tẹ́lẹ̀, wọ́n bá tún di aláìgbádùn.
Aláàárẹ̀.
Wọ́n dá láàárẹ̀ tuntun, ọkẹni tí ó wò wọ́n. Ọkẹni tí ó wò wọ́n. Ṣe mọ̀ pé àwọn oògùn mi wà over very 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 sensitive.
Sensitive.
Igbó kò tiẹ̀ gbọ́dọ̀ kalẹ̀.
Bẹ́ẹ̀.
Ibi carelessness
Carelessness.
Carelessness àwọn
carelessness àwọn dókítà, wọ́n lọ fọ́ láàrin ìgboro. Oye, fáírọ̀sì bá gba gbogbo ìlú.
Yeah.
Kọ̀ wá sí ní tárùn wá sí nísìn.
Àjàkálẹ̀ àrùn.
Ọ wá ti di COVID-19 tí wá ti kọjá eléyìí, ó ti di COVID-26.
2026.
Ìwọ̀n pa àwọn èèyàn lọ gbáà. Israẹli kó wá lọ láàbù nísìn. Kó ọ̀rọ̀ lè wá bá wọn ti borí àrùn yìí. Wọ́n búra wọn ní pé ta ló dárùn rẹ̀.
Wọ́n parapọ̀.
Wọ́n yẹ para wọn, wọ́n bẹ̀rẹ̀ kí wọ́n lọ dáná o. Sọ pé wọ́n sì ní kí wọ́n gbọ́dọ̀ jáde lágbo, wọ́n lọ lọ gbé wá, wọ́n lọ lọ sí gbá, wọ́n lọ lọ sáwó. Ẹ̀yìn tó kù táwọn dókítà sí kí ni o tí wọ́n ń ṣe nù tí gbogbo ọjọ́ tó fi lọ. Àbọ̀rọ̀ lásán fọ́mọlúàbí. Bọ́sẹ̀ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ láti ṣàlàyé ẹ̀ fún yín kẹ́ ẹ mọ problem tá a wà. Irú inú àárẹ̀ báyìí ló látòkù bẹ́ẹ̀. Bọ́ bá dénú yín kó dodidi. Àjàkálẹ̀ àrùn ti wà nínú ẹ̀sìn.
Àjàkálẹ̀ àrùn ti wà nínú ẹ̀sìn.
Tó yẹ pé tó jẹ́ ó bóde, carelessness àwọn dókítà ni.
Èyí tó sì gbé jáde òun náà ní carelessness àwọn dókítà.
Gbogbo tí ó yẹ kó wà public látọwọ́ wọn ló ti débẹ̀.
Nítorí pé gbogbo tí ó yẹ kó wà láwùjọ, àtọwọ́ wọn ló ti wọ̀lú.
Gbogbo àwọn oògùn tí ó yẹ kó fi wòyàn látọwọ́ wọn ló ti débẹ̀.
Gbogbo àwọn oògùn tí ó yẹ ká fi wòyàn, ọwọ́ wọn ló ti débẹ̀.
Gbogbo àwọn àrìn tí ó yẹ kí dókítà orí wọn ti rìn nítorí owó.
Gbogbo òrìn tí ó yẹ kí dókítà ó rìn, àwọn náà ti rìn nítorí owó.
Wàhálà tí wá ṣẹlẹ̀ ń gbòòrò.
Wàhálà ti wá wọ̀ gbòòrò.
Ọkẹni tí ó kọṣẹ́ rẹ̀.
Okùn ẹni tó wà kọ́ṣẹ́.
Sáàmọ̀ wá wòrán ní kárùn ọ̀pọ̀ àwọn èèyàn tán ní.
Ṣé bá ti wá dákẹ́nu rìn káwọn òbí wá gba gbogbo èèyàn tán?
Àbáwà solution.
Àbí ká wá solution.
Ẹ̀yin bẹ́ẹ̀ wọ ẹwọ́ra yín ẹ́ ti nípa àti lose focus. Sáwà solution.
Àbí sáwọn àwọn solution ni gbogbo ọ̀nà láti mọ̀ pé àti lose focus, ọ̀tọ̀ ní tọ́ ẹ̀ká náà ọ̀tọ̀ ní tààrà.
Tálàáfíà ara wa yóò ṣe kí ni o tí ó fi padà. Àbí bá ti máa bẹ lọ́dọ̀ rẹ̀ náà ní.
Táwa fìlà wálẹ̀ ní nínú àrùn yìí ni tálákà wa wá nǹkan tí àlàáfíà ó fi padà sára wa bá dákẹ́.
Gbogbo eléyìí ló kù tá a máa dáhùn lọ́nà gbogbo tá a fẹ́ mọ̀ sọ.
Gbogbo èyí làwọn àlùfáà wọn máa dáhùn fún wa gbogbo tó máa bá wọn sọ láwẹ̀.
Àmọ́ pàtàkì ọ̀rọ̀ ni pé Ìsìláàmù ti síkì o.
Àmọ́ tó fẹ́ ká mọ̀ ní bẹ́ẹ̀ Islam.
Ó Ìsìláàmù síkì, àwa mùsùlùmí a síkì.
Ìtọ́fẹ́ ká mọ̀ pé àwọn dókítà tá a gbé Islam lọ́wọ́ àti síkì.
Rárá, àwa gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí ti síkì.
Àwa mùsùlùmí ti síkì.
In tó sì fa tó já síkì yìí, fáírọ́ọ̀sì táwọn kó dókítà kó wóde ni.
Èyí tó sì fà á òun náà ni fáírọ́ọ̀sì táwọn àlùfáà tá a mọ̀ ní dókítà ẹ̀sìn tí wọ́n kó wọlé.
Tó dá wàhálà lẹ́ ń gbòòrò.
Láti wá dá jẹ́ kó dá wàhálà lẹ́ ń gbòòrò.
Instead kó wá bó ti kọ́ káàkiri ìwò rí wọ́n rí náà.
Iṣẹ́ ni káwọn àfáwọn yìí kó wá gbọ́ bó ṣe kọ́ńkà gbogbo tí járùn tó ti kalẹ̀ yìí, wọn ò mójútó mọ́.
Bó láti wá fẹ́ ṣe?
Bó láti wá ṣe?
Èyí náà mọ̀ sọ lọ́jọ́ Sátidé.
Èyí làwọn àlùfáà wọn bá wọn sọ́jọ́ sátọ̀dé.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم.
Kalimatani
حبيبتان
ala lisani.
ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن،
Subhanallah.